Kódà ká lè máa sọ̀rọ̀ àbùkù sẹ́ni ó bá wà lókè. Ọmọ Odùduwà, kárẹ́ni tó gòkè tán ká máa sọ láìsí ẹ̀ka fẹ́ kó jábọ́. Ẹ jẹ́ ká wí fúnra wa, àṣà tí ò dáa ni ọ̀tọ̀ọ̀tọ̀ èyí lànà gbìn kí la rí gbà nínú ọ̀tẹ̀. Níjọ́ tí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tí ń bára wọn gbé pọ̀, wọn ò jìjà àdárí. Níjọ́ tí olóṣèlú kó sí wọn láàrin, ìjà rẹpẹtẹ ni wọ́n bá ń dáná sunlé ara wọn. Súná sí ni Yorùbá ṣe láàrin wọn ńlẹ̀dẹ̀ èèyàn bá ta sílẹ̀ nífẹ̀ẹ́. Ọ̀rọ̀ ògùn pa ìbáṣe lójútùú ọ̀sẹ̀ òjẹ́ abájọ tó Oòduà ti ń bínú. Ṣé kákúkú máa ń mọ́ṣèlú bọ̀rọ̀ gbogbo ohun burúkú ni ọ̀rọ̀ ìwé ilé òtóhun tí díjà lẹ̀. Ọmọ Odùduwà, kí ló dé tó fi jẹ́ pé láì bí ara wa là ń sọ? Káró lówó, ká sọ kó lè lójà kó tó lówó, ká pé kó ní lágbájá tà kó tó dé èèyàn gidi. Ìwọ náà ò ṣe ta pàǹtí kó lè bá a lọ́rọ̀. Àṣírí ọmọ Haúsá kì í tú, tọmọ Ìgbò ń bò lọ́jọ́kọ́jọ́, ọmọ Fúlàní ò tọpinpin ọlọ́lá wọn. Ìgbòho ọ̀fẹ́ mọ tẹ́nìkan tà kó tó lówó, ṣe bó lówó wà nínú ìgbìrà. Ọmọ Yorùbá ló ń bi àwọn léèrè, wọ́n fẹ́ mọ sábẹ́ ọmọ fílẹ̀ ọ̀rọ̀ Ọláwálé kiri. Kó o fẹ́ mọ̀ bóyá Bíọ́lá ń fowó ọ̀hún ràn lú lọ́wọ́ ibi ó gbé. Ẹ̀yin ẹwo Jákàndé bó ti ń ṣiṣẹ́ tó nípínlẹ̀ Èkó, tó jẹ́ pé ojúmọ́ kọ̀ọ̀kan ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan ni gbogbo ohun tó ń ṣe láyé ń fẹ́. Bó ti ń paná ló ń pani, ó ti dọ̀dà sí gbogbo títì tó bàjẹ́, wọ́n ń fẹ́ ti Jákàndé. Káyọ̀dé ní láárí, ó múra sétò ẹ̀kọ́ ọ̀fẹ́, ọ̀là gọ́tà, ó sì kan kéré wọn, ó kọ́lé rẹpẹtẹ, èèyàn òsùn lábẹ́ kéré nìmọ́láyé Jákàndé. Síbẹ̀síbẹ̀ ọmọ Yorùbá tún gbógun sí Látìfù fún jíjá tó jáfáfá. Iṣẹ́ Yorùbá nù, àmọ́ bí wọn ó ti ṣe Yorùbá sí níbi túnáṣí pẹ̀lú ọ̀tẹ̀. Òun pẹ̀lú Síkírù Ṣítàbẹ́ ọjà èèyàn ló ṣe túnáṣí lọ̀rẹ́ bàjẹ́. Bàbá wa Mobọ́lájí Bank Anthony ẹ̀ làjà wọn àtẹ̀yìn bàbá wa Bájùláyé ilé ìlú Òdìbò. Ọ̀rọ̀ àárín Olúbùnmi bàbá wa ọgbọ́nọ̀ pẹ̀lú Ọlọ́lá Fágbèmí Àjànàkú ẹ̀yànjú ẹ̀ lásìkò. Ọba Adéyínká Oyèkán dá sí ìyálájé Èkó ẹni retí jẹ́ta ìbátú ọdún ewu. Ẹ̀yin àgbààgbà ń bẹ lọ́jà borí ọmọ tuntun bá wọ́n kò wúlò.
Ẹ má bínú, kí ló já wa kù. A fẹ́ play fídíò kan ní ojú ìtàkùn ayélujára fi já wa gbà náà. Mo tọrọ gáfárà fáwọn àtàyẹsẹ̀ wọlé padà. Mo tọrọ gáfárà lọ́wọ́ wa.
Èèyàn mímọ́ lolúbùnmi dé, kí ló wá fa sábà bí ìjà tó gun ẹjọ́ ṣíṣe? Anthony Ọ̀jẹ̀wọlé Amọ́jẹ̀dáwẹ́ ẹja sọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ márùn márùn kọ́ Bákíndílé ti lọ́gbọ́n òfin àtìmọ̀ ìwé tó ọmọ aládé ní wọn ò nílò ọgbọ́n ọmọ akin. Àìṣọ̀kan Yorùbá ló ń paná ògo Yorùbá, akúkú lọ́lọ́gbọ́n àti lódùmọ̀ràn. Richard Oṣuọlálé ọmọ Akíndílé pọ́n dájúdájú ọlọ́pọlọ ní. Àìṣọ̀kan Yorùbá ló jẹ́ máa dáhẹ̀ séèyàn ńláńlá. Bá a bá ń kọrin ewì ó tó ká sòdodo nílé ládìẹ òkúkú ti níyì ní ńlá ní níbòmíì. Ẹ̀yìn ìgbà tí gbogbo wa dìbò tán ní 1979 tí mo dá tán lọ ìlú Òkè Ọya, mo rí bí àwọn gbé ń ta fọ́tò oṣù ní pópó tí wọ́n ń pe Akíndílé ní lọ́ọ̀yà Gíríkì. Ìjà ìjọba ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ọba Adétọ̀nà tí ń bẹ níjẹ̀bú Òde, gbogbo ọba aláyé ẹ mójútó, ẹ̀yin ọ̀tọ̀ òkúlú ẹ má jẹ́ ó bàjẹ́, ibi tó fẹ́ já sí kò yéèyàn. Bàbá wa Ọlábísí Ọ̀nàbànjọ, ẹ má bínú mọ́, ẹjọ́ sọ nítòbí ìnùbí. Olúṣẹ́gun Ọbásanjọ́ ẹ̀ ń wòran ni ẹni ọ̀wọ̀ tí mọ́ Olúfọ́tóyè, ẹ jọ̀wọ́ ẹ parí ẹ̀ lásìkò. Ààrẹ Mùsùlùmí tí ń bẹ nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ó bàjẹ́. Ọlọ́lá Lawrence ọmọdé ọ̀rọ̀ yìí lè fún bọ́ bá ń pẹ́ jọjọ. Ẹni ọ̀wọ̀ alábàjọ́ ọ̀rọ̀ tó bá ti ń pẹ́ lápẹ́jù gbígbọ́n ní gbọ́n ẹ parí ẹ̀ lásìkò. Adéọlá Odùtọ́lá ọ̀gbẹ́ni ọjà Ìjẹ̀bú iṣẹ́ ìkànnì ilé wa ń jò lápá kan.
Ẹ jẹ́ n sáré fi máàpù ilẹ̀ Yorùbá hàn wá pẹ̀lú nígbà tí mo ti fi hàn wá tẹ́lẹ̀ rí, nígbà tí Alhaji Ẹlẹ́kejì mà jáde. Ẹ̀ ń fi gbogbo owó bá wa fi ojú àgbà wò. Ìyẹn gbé síbì náà. Ẹ fẹ́ ká jọ fi ojú àgbà wò. Ẹ ń fẹ́ ká jọ fi ojú àgbà wò. Ibo ni apá bo ni bá tiẹ̀ gbé sí náà o? Kí n gbé sápá bí. Kí n dá lè padà báyìí fún mi. Ẹ fẹ́ ká fojú àgbà wò máàpù yìí. Máàpù yìí ní ẹ fẹ́ ká jọ fi ojú àgbà wo máàpù yìí. Tá a bá lọ wo òkè, ẹ rí i pé mo máa ń sọ yìí pé Òwu, àwọn Òwu wọn kọjá Ìlọrin. Ẹ rí i pé mo sọ fún wa pé Òwu ń ló nílẹ̀ dé ìpínlẹ̀ Kaduna nígbà náà.
Òwu kọ́kọ́ fún odò Jẹ́bà nígbà tí Àjàkú Akátá tọ́jọ́ yòówọ́n àti Ṣàngó, tí ó Ṣàngó ṣẹ́gun ni wọ́n kọ́ sá wá síbí. Ràbàràbà náà, àwọn Ṣàngó náà tún bá wá sísàlẹ̀. Ẹ wo ibi tí ẹ́lí Ọ̀yọ́ wà, Ọ̀yọ́ àkọ́kọ́, ẹ rí pé ó jìnnà, ó súnmọ́ odò Jẹ́bà, ibẹ̀ ní kápítà wà. Lẹ́yìn ìgbà yẹn, Ọ̀yọ́ ìpìlẹ̀, òkè odò Jẹ́bà gangan lọ́hùn, torí táwọn kọ́kọ́ ṣáájú. Tẹ́ bá wọ owó kẹ́rì pé wọ́n kọ Núpé sí i, àwọn lè ń pe àwọn Tápà lè ń pe nínú ṣẹ́wárí bí etí odò, àwọn ìrèsé ń bẹ ń bẹ. Ẹ sì rí i pé òkò wà, òkò ìrèsé ń bẹ. Tẹ́ bá wá lọ wo ibi tọ́yọ́ wà, ẹ rí i pé ní ọwọ́ ìsàlẹ̀ rẹ̀ lọ́wọ́ òkè, ẹ rí Jẹ́bà ń bẹ. Pẹ̀lú ògo Ọlọ́run tí kinní bọ́ọ̀dù wa, mo rò pé tó ń dá dúró, a mọ̀ pé a tún lo projector pẹ̀lú ògo Ọlọ́run. Èmi ń bẹ tó ṣe wípé kì í ṣe tí ó lo projector, ṣùgbọ́n òun wọ́n. Eléyìí tá a rà, mo rò pé 300,000 lára òun, kinní bọ́ọ̀dù wa ní ńlá yẹn. Ṣùgbọ́n èmi ń bẹ tó ṣe pé kò ní lo projector, bíi 2 million, 2.5, 3 million. Irú ẹ̀ ní táwọn tó máa ń ṣe kinní, tá a bá wà, àwọn tó máa ń ṣe BBC, àwọn CNN, Channel Television làwọn máa ń lò. Àwọn eléyìí ò nídìí projector. A bá ti kó nǹkan bẹ́ẹ̀, a lè connect ẹ̀ mọ́ phone, a lè kó nǹkan bẹ́ẹ̀ ní láyè memory. Irú ẹ̀ ní, ẹ foríjì mi. Tá bá sáà ti ra projector sílé náà, ó ṣe é manage. Ṣùgbọ́n èyí tá a gbà ẹ́, òun náà wúlò gbà bá bẹ̀rẹ̀ sí ní máa take class tá a fẹ́ máa take, yóò yanjú ní ti class, ti physical class, but online class ti irú ìta la fẹ́ rà yẹn, òun ni táwọn ní tẹlifíṣàn, àwọn bíi BBC, àwọn tó ń ṣe sport máa ń lò. Ẹ já máa wo map wa lọ, ẹ já máa wo map wa lọ. Ẹ wo ibi tí Ọ̀yọ́ ìpìlẹ̀ wà, ẹ lé Ọ̀yọ́ yẹn, á rí pókè, ó súnmọ́ odò Niger. Tẹ bá wo ibi tí Kìsì wà, á rí pé ó súnmọ́ òkè. Ọ̀yọ́ ilé lẹ́yìn ìgbà yẹn tọ́yọ́ Ọ̀yọ́ ìpìlẹ̀ yẹn, Ọ̀yọ́ ilé, ẹ wo ibi tó wà, ẹ wo ibi tí Òwu wà. Ẹ rí i pé Òwu ó bọ́ sọ́nà òkè, ó kọjá gbogbo Ìgbòho, gbogbo Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Ṣakí, gbogbo bẹ̀rùn, ó kọjá rẹ̀. Tẹ́ bá wá wo ibi tí Ìgbẹ́tì wà, ẹ rí i pé Ìgbẹ́tì lọ́hùn, lẹ́yìn Ìgbẹ́tì lèèyàn ẹsẹ̀ máa bọ̀ ní Ìlọrin. Tá a bá tó wá fẹ́ gbà báwọn, ẹ wá wọlé Ìgbómìnà, Yàgbà, a mọ̀ rí báwọn, ká tó wá lọ dé Èkìtì, ká tó lọ délẹ̀ Ìjẹ̀ṣà, ká tó dé Òṣogbo, ká tó dé Ìkìrun, ká tó dé Ògbómọ̀ṣọ́, ká tó padà sọ́nà Ọ̀fà, àbágbọ̀nà Ògbómọ̀ṣọ́ ni ká tó padà sí Ìlọrin. A rí i pé gbogbo ibi tí máàpù tá a fi hàn wáyé, bóyá kí n gbé kinní sí dáadáa ká bàa lè rí. Mo fẹ́ ká rí dáadáa, kó wà wájú mi bí mo ṣe ń sọ̀rọ̀, ká bàa lè rí dáadáa. A rí wípé gbogbo èmi ní Ìṣẹ́yìn ni àwọn Ìbàràpá tó wà lọ́wọ́ ìsàlẹ̀ Ọ̀yọ́ ti sìn. Ẹ wo Ìwó, ẹ wo Ìbàdàn, kẹ wá wo Ẹ̀gbá, wá Abẹ́òkúta, wá Jẹ̀bú, Ìjẹ̀bú Òde, Ìlaró nísàlẹ̀ rẹ̀, àwọn Yewa, àwọn Kétu báwọn tó fi lọ dé àwọn Sábẹ́ ni. A rí i pé gbogbo ilẹ̀ pátápátá ilẹ̀ Yorùbá ni. Tó dé Èkìtì, Adó Èkìtì ní, Ìsànlú ni, ilẹ̀ Yorùbá ni. Ìjẹ̀ṣà ni, Iléṣà ni, ilẹ̀ Yorùbá ni. Ilé Ifẹ̀ ni, ilẹ̀ Yorùbá ni. Oǹdó ni, Ọ̀wọ̀ ni, gbogbo Ìdànrè ni, gbogbo máàpù yìí pátápátá. Ó wá filẹ̀ Bàrùbá sókè, ó filẹ̀ Núpé sísàlẹ̀. Ẹ wo Paraku, àwọn ọ̀mọ̀túmọ̀ Paraku, wọn ò sì mọ bọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀. Àwọn wọ̀nyí náà wọ́n nítàn wọn. Léyìí tó ṣe pé ìlú Ọ̀yọ́ ìpìlẹ̀ ó ń bẹ létí odò. Alhaji Ẹlẹ́kejì mọ́ wá ń sọ nínú ìwé rẹ̀ wípé Ìbàrùbá ló tulẹ̀ fún Ọ̀rànmíyàn, kì í tún ṣe Núpé mọ́. Ìbàrùbá ó tulẹ̀ fún Ọ̀rànmíyàn, gbogbo agbègbè sì ní ilẹ̀ Òwu ni. Ní ààyè lọ́wọ́ òkè ibi táwọn Ìbàrùbá wà, àwọn tó níbẹ̀ gangan ni àwọn Ìmọ̀ká lọ dé Burkina Faso. Àwọn ni wọ́n wá di Ọ̀fà tẹ́ wá wà ń bí lónìí lọ́wọ́ ìsàlẹ̀. Ṣùgbọ́n ẹni tí èé ṣe Yorùbá, gbogbo nǹkan yìí ò lè yé. Máàpù nu.
Ìlànà old map nu tá a sì fi yọ àwọn ìlú míì tó ti wà láyé nú ẹ̀ tí ò sí ń jọ̀hún tó wà lónìí ń bẹ̀. Máàpù là ń wò. Ẹ wo ibi tí Ìlọrin wà, ẹ wá wo gbogbo orílẹ̀ ìlú tó yí Ìlọrin ká pátá, ilẹ̀ Yorùbá ni. Wọ́n sì ń pààlọ́ ọ̀tọ̀ láàyè ọ̀tọ̀ nílùú. Èmi ò mọ̀. Step aside. Ṣé wọ́n ń flag wa ni àbí network? Ẹ̀já mọ̀, ẹ̀já mọ̀ tẹ́ bá ṣe ń bẹ̀, ṣé flag ni àbí network? Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, wọ́n flag wa ni. Máàpù nù, máàpù nù. Ṣùgbọ́n mo wá fẹ́ fi fídíò àáfàá mi hàn wá, ká gbọ́rọ̀ lẹ́nu àwọn àáfàá gidi. Ẹ̀já á gbọ́rọ̀ lẹ́nu àáfàá yìí, á gbọ́rọ̀ lẹ́nu àáfàá yìí, a máa gbọ́rọ̀ lẹ́nu àáfàá yìí. Ẹ̀já gbọ́.
Jẹ̀dí.
Yorùbá ló ní kéjò sẹ́yìn jẹ.
Yorùbá ló ní kéjò sóyè jẹ́.
Tí n bá tún sọ̀rọ̀ ní ìsìn, àwọn èèyàn lè takò mí.
Tá bá sọ̀rọ̀ nísìnyí, àwọn èèyàn lè takò wá.
Àwọn àtakò yìí.
Àwọn àfáàjọ yé wa.
Àwọn bá jọ yé wa.
Mọ́nilá bá tàbí ìrùkọ́. Wàyí lámúyẹ̀kún fi ìṣíríkù. Kò sábúrú bí ọ̀fọ̀.
Kò sábúrú bí ọ̀fọ̀.
Tí ò bá ṣẹ́gun bẹ́ẹ̀.
Tí ò bá ṣẹ́gun.
Tí ò bá ti sí ọ, tí ò bá ti sí ẹbọ mbẹ́.
Tí ò bá ti ṣẹbọ ń bẹ̀.
Máa gbọ́. Ejò sẹ́nìkan jẹ.
Ejò sẹ́nìkan jẹ.
Lẹ́gbẹ̀ẹ́ ilé wa.
Lẹ́gbẹ̀ẹ́ lé wa.
Mo ti máa sọ tipẹ́.
A ti máa sọ ti pẹ́.
Ẹni olùmọ́gùn.
Ẹni olùmọ́gùn.
Tó bá ka yàsín.
Tó ń ka yàsín.
Ọ̀ntọ́ kéwù ni.
Ọ̀tọ̀ kẹ́hìn ni.
Ẹni tó olùmọ́gùn.
Ẹni tó lumọ́gùn.
Tó ka yàsín.
Tó ń ka yàsín sí.
Ọ̀ntọ́ kéwù ni.
Ó sì ń tọ́ kẹ́hìn ni.
Ó ti kú tipẹ́.
Ó ti kú ti pẹ́ ọ̀gbọ́n ni.
Kí lọ wá dé bẹ́ẹ̀ ni.
Kí lọ wá débẹ̀ ni?
Tẹ́jọ́ bá sáyẹn jẹ.
Lórí tí o bá sọ̀yàn jẹ.
Yorùbá ní.
Yorùbá ní.
Wọ́n ní aporó lásán.
Wọ́n ní àpòrò òun lásán.
Ah, dá mi lóhùn.
Yorùbá ní àpòrò òun lásán.
Aporó.
Àpòrò.
Mọ́kàn gbé sẹ́nu báyìí.
Ó kàn gbé sẹ́nu báyìí.
Mọ́ fàtàrí sẹ́nu.
Wọ́n bàtà rẹ̀ sẹ́nu.
Kọ́kọ́ sí já.
Kò bẹ̀sìn jẹ́.
Ejò sáyẹn jẹ.
Ètò sáyẹn jẹ.
Ó sì ó ń pọ̀ kàkà kú.
Ó pọ̀ kàkà kú.
Mo wá dàda yẹnu.
Mo dàtà yẹ́nu.
Mo wá wí gbọ́nà sí.
Mo wá wí gbẹ́rọ̀ sí.
Mo dẹ̀ tú sí.
Mo dẹ̀ tú sí.
Eré ejò jáde.
Ewé ìjọ jáde.
Yorùbá lónìí.
Yorùbá lónìí.
وجعلناكم شعوبا.
Wọ́n bá ilà yìí tààrọ̀ fún.
وقبائل لتعارفوا.
Mo dá yín ní Ọlọ́run dá yín ní kọ́ńtírì.
Mo dá yín kọ́ńtírì.
Ní kọ́ńtírì.
Kọ́ńtírì.
Lẹ́yìn ìgbà yẹn.
Lẹ́yìn ìgbà yẹn.
Mo tún wá dá yín níran.
Mo tún dá yín níran.
Níran.
وقبائل لتعارفوا.
Ìran yín wà. Ìgbìrà wà.
Ìgbìrà wà.
Yorùbá wà.
Yorùbá wà.
Nínú Yorùbá.
Nínú Yorùbá.
Tọmọ bá dákú.
Tọ́mọ bá dákú.
Jẹ́ tó sọ kíní kan fún ọ.
Dátú sọ̀kẹ́ tó mọ̀ lónìí.
Nínú àṣà Yorùbá.
Nínú àṣà Yorùbá.
Wọ́n ṣe DNA test.
Wọ́n fẹ́ DNA test.
Kódà.
Kódà.
Scan jẹ́ máa lọ yá.
Káàtó máa lọ yá.
Ọ wà lẹ́bọ̀ ni èyí tí mo fẹ́ sọ yìí.
Ṣọ́ọ̀lẹ̀ bọ ni.
Sọ ó ní ọ̀dà.
Ṣọ́ọ̀nà ọ̀dà ni.
Bẹ́ẹ̀ yẹn bá lóyún.
Bẹ́ẹ̀ bá lóyún.
Tóyún obìnrin ọ̀bá rú.
Tóyún obìnrin ọ̀bá rú.
Àwọn Yorùbá.
Àwọn Yorùbá.
Wọ́n ní kí wọ́n máa lò.
Wọ́n ní kí wọ́n máa lò.
Tí mo lè dìtẹ́ tiẹ̀.
Tí mo lè dìtẹ́ tiẹ̀.
Ewé ti pọn ọlá.
Ewé ti pọn ọlá.
Àtẹ̀wé kan.
Àtẹ̀wé kan.
Kí mo wí?
Ètò dùn mí nù, ètò dùn mí nù, àfáà wa, àfáà wa, ẹ̀sọ́ ẹ̀sọ́. Wá sí ni o. Ní táwa fẹ́ káwọn àfáà ọmọ sọ ní láwọn alálùbáríkà tọ́jọ́ ọmọ Yorùbá, ẹ máa fi ògo Yorùbá hàn pé ọ̀dà o. Àwọn bàbá wa náà ní tóbìnrin bá lóyún, ó léwé kan tí wọ́n ò ní kó gbó. Tó bá ti pé obìnrin tó lóyún ni, ọwọ́ máa ń yún, àmọ́ obìnrin tí ò lóyún, ọwọ́ ò ní yún. Sáyẹ́ǹsì inú wa nu àbí sáyẹ́ǹsì wa kọ́? Ẹ tún béèrè. Tẹ́ bá fẹ́ mọ̀ bóyá ní lóyún bá mi o, ní lóyún mọ́ mi o, máa bọ̀, wọ́n wàá mú bọ́, wọ́n wàá já ewé òun. Àwọn ọmọ àgbà ti mọ̀, yóò máa fọwọ́ gbó, ọwọ́ ọmọ yún ni wọ́n fi mọ̀ pé ó ti lóyún.
Obì sínú rẹ̀.
Wọ́n wá kóbi sínú rẹ̀.
Mọ́ kọ́kọ́ gbo ewé yẹn.
Wọ́n gbó ewé yẹn.
Wọ́n gbó ewé yẹn.
Wọ́n gbó ewé yẹn.
Tẹ́ bá gbó.
Tẹ́ bá ti wá gbó.
Wọ́n wá kóbi sínú rẹ̀.
Wọ́n wá kóbi sínú ẹ̀.
Obì yẹn ní jẹ́ mẹ́sàn-án.
Obì yẹn lè jẹ́ mẹ́sàn-án.
Obì yẹn wọ́n wá sí kò sílẹ̀.
Wọ́n máa ní kó lóyún ó sì kù sílẹ̀.
Wọ́n wá kó fún ọkọ rẹ̀.
Wọ́n kó fọ́kọ rẹ̀.
Ìwọ ni ẹlẹ́tọ̀ọ́ rẹ̀.
Ìwọ ni ẹlẹ́tọ̀ọ́ rẹ̀.
Ìwọ ni ẹlẹ́tọ̀ọ́ rẹ̀.
Ìwọ ni ẹlẹ́tọ̀ọ́ rẹ̀.
Ọ̀yá.
Ọ̀yá.
Mọ́bì kan.
Mọ́bì kan.
Filé láyà.
Filé láyà.
Tóbì yẹn bá dúró.
Tóbì yẹn bá dúró.
Oyún oṣù kan nu.
Oyún oṣù kan nu.
Tó bá fi kejì lé.
Tó bá fi kejì lé.
Oṣù 2.
Oṣù 2.
Tó bá di mẹ́ta.
Tó bá di mẹ́ta.
Tó tún dúró.
Tó tún dúró.
Oṣù 3.
Oṣù 3.
وجعلناكم شعوبا.
Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ máa ń gọ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá ẹ máa ń gọ̀, ẹ jí.
Ọ̀tọ̀ lẹ́bọ.
Ọ̀tọ̀ lẹ́bọ.
Èmi ò lọ ògùn wà.
Ògùn wà.
Gidi.
Gidi ni.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹ̀ tí ò da.
Èyí tí ò da.
Ẹ má Tí wọ́n bá wá lo obì yẹn.
Ẹ má jà ṣe. Tó bá lo obì yẹn.
Tó bá jẹ́ oṣù 5.
Tó bá jẹ́ ní oṣù 5 ni.
Obì 5 ni ó dùn.
Obì 5 ni ó dúró lára ẹ̀.
Ṣé ẹ dákun jóná? Ọkọ ni òdẹ lówó lọ́yìí.
Ọkọ ni.
Ẹ̀wọ̀n nǹkan, ẹ̀wọ̀n nǹkan, ọ̀rọ̀ ọpọlọ nu. Ẹ̀gbọ́n tá àáfàá yìí sọ, ọkọ̀ jó yé wa nípa ọ̀rọ̀ ejò. Béjò bá sànyàn, àáfàá yìí kọ́kọ́ ṣàlàyé ẹ̀ fún wa pé à ejò ní o, ó búyàn sán o. Àwọn nǹkan tí Yorùbá náà láwọn nǹkan tá à ń lò téjò bá búyàn sán, aláwọn nǹkan tiwa tá à ń lò tí à ejò ló búyàn sán yìí o. Ọlọ́run ọ̀kan dá wa gbunduku. Ẹ̀yin wá dé lónìí, àpòrò ẹ̀pà àjẹ̀bú là ń gbọ́, àpòrò onírúurú, àpòrò gbogbo gbogbo òǹṣe ẹ̀pà àjẹ̀bú a máa ń ní àwọn bàbá wọ́n rà. Àwa tiẹ̀ máa ń lọ lá ni torí máa ń dùn, ẹ̀mọ́ pọ̀sẹ̀ wẹ́wẹ́ ni ní máa ń dùn. Nǹkan mú wa, nǹkan ò mú wa, á sà máa la bó làṣẹ ní lálàáfíà. A máa ń bá àwọn àgún mu lójú fèrèsé táwọn bàbá wo tó bẹ́ẹ̀ ni tí wọ́n mọ já tàtọ́ mọ já táwọn ńlá táwọn wọlé ẹ̀wá láàdá pé ẹ̀wá lórí wa pé bó lórí wo sí ní pé ewé àtegbò lájẹ́ dàgbà. Ṣe dáradára sí àáfàá ló ṣe ló bá wa sọ̀rọ̀ àbí ẹ̀já tó gbọ́ wá sí àáfàá wa lẹ́ẹ̀kan sí àwọn wáàsí tèmi máa fẹ́ gbọ́ ni, àwọn wáàsí tèmi máa fẹ́ gbọ́ ni àtọ̀ sí dandan tẹ́yìn ṣe kí tẹ́ ẹ̀ mọ ibi tẹ́ wà yín tí Islam gùn yìí ẹ̀ mọ ibi tẹ́ wà ní ẹ̀sìn ọ̀run.
Yorùbá ló ní kéjò sẹ́yìn jẹ.
Yorùbá ló ní kéjò sẹ́yìn jẹ.
Tí n bá tún sọ̀rọ̀ ní ìsìn.
Tá bá sọ̀rọ̀ nísìnyí.
Àwọn yẹn lè takò mí.
Ẹ jẹ́ wọ́n takò ní àfún wọn lésì.
Àwọn àfáàjọ yé wa.
Àwọn àfáàjọ yé wa.
Mọ́nilá bá tàbí ìrùkọ́. Wàyí lámúyẹ̀kún sí ìṣíríkù. Kò sábúrú bí ọ̀fọ̀.
Kò sábúrú bí ọ̀fọ̀.
Tí ò bá sẹ́gun bẹ́ẹ̀.
Tí ò bá sẹ́gun.
Tí ò bá ti sí ọ, tí ò bá ti sí ẹbọ mbẹ́.
Tí ò bá ti sẹ́bọ̀ mbẹ́.
Máa gbọ́. Ejò sẹ́nìkan jẹ.
Ejò sẹ́nìkan jẹ.
Lẹ́gbẹ̀ẹ́ ilé wa.
Lẹ́gbẹ̀ẹ́ ilé wa.
Mo ti máa sọ tipẹ́.
A ti máa sọ tipẹ́.
Ẹni olùmọ́gùn.
Ẹni olùmọ́gùn.
Tó bá ka yàsín.
Tó ka yàsín.
Ọ̀ntọ́ kẹ́wù ni.
Ọ̀ntọ́ kẹ́wù ni.
Ẹni tó olùmọ́gùn.
Ẹni tó olùmọ́gùn.
Tó ka yàsín.
Tó ka yàsín sí.
Ọ̀ntọ́ kẹ́wù ni.
Ọ̀ntọ́ kẹ́wù ni.
Ó ti kú tipẹ́.
Ó ti kú tipẹ́ ọmọ ni.
Kí lọ wá dé bẹ́ẹ̀ ni.
Kí lọ wá dé bẹ́ẹ̀ ni.
Tẹ́jọ́ bá sáyẹn jẹ.
Tẹ́jọ́ bá sáyẹn jẹ.
Yorùbá ní.
Yorùbá ní.
Wọ́n ní aporó lásán.
Wọ́n ní aporó òrùn lásán.
Dá mi lóhùn.
Yorùbá ní aporó òrùn lásán.
Aporó.
Aporó.
Mọ́kàn gbé sẹ́nu báyìí.
Mọ́kàn gbé sẹ́nu báyìí.
Mọ́ fàtàrí sẹ́nu.
Mọ́ fàtàrí sẹ́nu.
Kọ́kọ́ sí jẹ́.
Kò bẹ̀ sí jẹ́.
Ejò sáyẹn jẹ.
Ejò sáyẹn jẹ.
Ó sì ó ń pọ̀ kàkà kú.
Ó ń pọ̀ kàkà kú.
Mo wá dàda yẹnu.
Mo dàda yẹnu.
Mo wá wí gbóná sí.
Mo wá wí gbóná sí.
Mo dẹ̀ tú sí.
Mo dẹ̀ tú sí.
Eré.
جعلناكم شعوبا.
Waqaba'ila lita'arafu.
وقبائل
Nígbà ìpọ́n ọmọ Yorùbá lẹ ti ń sọ̀rọ̀.
Mo dá yín ní Ọlọ́run dá yín ní kọ́ńtírì.
Mo dá yín kọ́ńtírì.
Ní kọ́ńtírì.
Kọ́ńtírì.
Lẹ́yìn ìgbà yẹn.
Lẹ́yìn ìgbà yẹn.
Mo tún wá dá yín níran.
Mo tún dá yín níran.
Níran.
Ṣé ẹ gbọ́? Ọlọ́run dá wa lórílẹ̀‐èdè, ó tún wá dá wa níran.
Ìbíra wà.
Yorùbá wà.
Yorùbá wà.
Nínú Yorùbá.
Nínú Yorùbá.
Àbí Kùránì kọ́ ní tú ìran tiwa.
Tọ́lú bá dákú.
Ẹ dákun torí Ọlọ́run.
Yàtọ̀ sọ̀kẹ́ tó mọ̀ tó.
Ẹ dákun torí Ọlọ́run. Ẹ wo táàfà ẹ̀tú ayé àti mọ̀ sọ lánàá nìyẹn. Ọlọ́run ló ń dá wa ní nation, country by country. Ó tún wá dá wa ní ìran, tribe by tribe. Ọlọ́run ló ti kọ́kọ́ bá fi kó ká lè máa dára wa mọ̀, mọ ẹ̀yà rẹ, mọ ìran rẹ, mọ orílẹ̀-èdè rẹ. Ìdí nu tó pa àwọn lábá wọn dára wọn mọ̀. Àwa Yorùbá náà gbọ́dọ̀ dára wa mọ̀. A sì gbọ́dọ̀ mọ ibi táwọn ọmọ ìyá wa wà. Àwọn àlejò tí ń dà wá wì ni wọ́n fìlú wálẹ̀ fún wa. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ìgbadúkìá onídúkìá lọ́nà àìtọ́ ni. Ṣé àáfàá kan ní tú Kùránì? Ẹ sì rí àáfàá sọ pé wọ́n ní wọ́n takò àwọn ẹ jáde ẹ gbọ́ ẹ ẹ̀yin á wàá sọ yín dòmùgọ̀ ẹ jáde wò kẹ́ ẹ takò àáfàá onílàákàyè.
Mọ̀ lónìí.
Nínú àṣà Yorùbá.
Nínú àṣà Yorùbá.
Wọ́n ṣe DNA test.
Wọ́n ṣe DNA test.
DNA test Yorùbá.
Kódà.
Scan fi ẹ máa lọ yá.
Ẹ máa gbọ́, Yorùbá ní DNA test, Yorùbá sì ní scam. Ó láwọn ọ̀nà tá a fi máa ń mọ ọmọ àlè nílẹ̀ Yorùbá. Ọ̀làjúdé ẹ lọ gbórin ọba orin Saheed Òṣùpá, òun náà sọ ìfàlọ́mọ àtàwọn nǹkan míì ń bẹ tó gbé mi gan ṣèwádìí lé lórí tó pé àfi máa ń mọ nǹkan. Ẹ wá wo tó bá fẹ́ wá wo scam, Yorùbá ọmọ sọmọ ń yíra padà, a ní níbo lọmọ kọrí sí, a ní iye oṣù mélòó lóyún ti dà ńlá àfáà ẹ̀fẹ́ wá ṣàlàyé fún wa ẹ̀. Ètò àwa fẹ́ máa gbọ́ lẹ́nu yín ni àfi kẹ́ sáà mọ́ láwọn bàbá wa. Kódà àwọn bàbá wo ò tiẹ̀ mú oúnjẹ jẹ, ẹ̀ ń nù wọn, ẹ̀yin lẹ̀ ń nù wọn lóúnjẹ.
Tóyún obìnrin ọ̀bá rú.
Tóyún obìnrin ọ̀bá wú.
Àwọn Yorùbá.
Àwọn Yorùbá.
Wọ́n ní kí wọ́n máa lò.
Wọ́n ní ká máa ń lò.
Tí wọ́n èdè tẹ́tẹ̀.
Tí méjì tẹ́tẹ̀.
Ewé ti pọn ọlá.
Ewé ti pọn ọlá.
Àtẹ̀wé kan.
Àtẹ̀wé kan.
Kí mo wí?
Ewé ti pọn ọlá àtẹ̀wé kan.
Mọ̀ wá kó obì sínú rẹ̀.
Wọ́n wá kóbi sínú rẹ̀.
Mọ̀ kọ́kọ́ gbo ewé yẹn.
Wọ́n gbowó yẹn.
Mọ̀ gbo ewé yẹn.
Wọ́n gbó ewé yẹn.
Tẹ́ máa gbó.
Tó bá ti wá gbó.
Mọ̀ wá kó obì sínú rẹ̀.
Wọ́n wá kóbi sínú ẹ̀.
Obì yẹn ní jẹ́ mẹ́sàn-án.
Obì yẹn lè jẹ́ mẹ́sàn-án.
Obì yẹn ọmọ wá sí kò sílẹ̀.
Ọmọ ní kọ́lọ́yìn ọsìn kù sílẹ̀.
Mọ̀ wá kó fún ọkọ rẹ̀.
Wọ́n kó fọ́kọ rẹ̀.
Ìwọ lẹlẹ́tọ̀ rẹ̀.
Ìwọ lẹlẹ́tọ̀ rẹ̀.
Ìwọ ni ẹlẹ́tọ̀ rẹ̀.
Ìwọ ni ẹlẹ́tọ̀ rẹ̀.
Ọ̀yá.
Ọ̀yá.
Mọ́bì kan.
Mọ́bì kan.
Filé láyà.
Filé láyà.
Tóbì yẹn bá dúró.
Tóbì yẹn bá dúró.
Oyún oṣù kan nù.
Oyún oṣù kan nù.
Tó bá fi kejì lé.
Tó bá fi kejì lé.
Oṣù 2.
Oṣù 2.
Tó bá di mẹ́ta.
Tó bá di mẹ́ta.
Tó tún dúró.
Tó tún dúró.
Oṣù 3.
وجعلناكم شعوبا
Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ má gọ̀.
Ọmọ Yorùbá ẹ má gọ̀ ẹ́.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ tá a bá wí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gọ̀, ẹ má já wọn, àmẹ́jà wọn ọmọ àlè wọ́n ba àṣà wa jẹ́.
Abẹ́ tí ò da.
Èyí tí ò dáa.
Ẹ má ṣe.
Ẹ má jà ṣe.
Tí wọ́n bá wá lo obì yẹn.
Tó bá lo obì yẹn.
Ni ó dúró
Obì márùn-ún ni ó dúró lára ẹ̀.
Ṣé ẹ dákun gbọ́ná? Ọkọ ni òdẹ lówó lọ́yìí.
Ọkọ ni.
Ẹ̀yin náà wo nǹkan Yorùbá nù pẹ̀lú ìmọ̀ tọ́lọ́run fi mọ̀ wá, tó wá bù áyà tó tayọ àwọn ìran míì tọ́lọ́run fi mọ̀ àwọn bàbá wa nù. Ẹ̀yìn wàá dé lẹ́wàá máa ṣẹnu kàtàkàtà sí àwọn ibà mi. Ìjọ tẹ̀sí tí ń pariwo ọ̀hún, àní nǹkan kan tẹ̀yìn ṣe àfi ti fọ́rínà lẹ́ ń lò tiwa táwọn bàbá wa fílẹ̀ lẹ́ní ọ̀dà ẹ̀ sì mú kan rú ẹ̀ wá. Gbogbo tẹ̀yìn wá, gbogbo àwọn tẹ̀yìn wá ń lò náà, àwọn tẹ̀yìn ń pè lẹ́lẹ́bọ yín wọ́n mú wá. Èyí táwọn bàbá tiwa tó sì jẹ́lẹ́bọ tiwa mú wá fún wa, ẹ̀yin lẹ́ ń takò. Nígbà bá tiẹ̀ ń sọ àwọn bàbá yín èsẹ̀ bọ ẹ̀ bẹ̀bọ, àwọn bàbá wa ń bẹbọ abẹ́bọ lọ́wọ́ wọn. Ìsìláàmù ló gbà lọ́wọ́ tiwa, ẹlẹ́bọ làwọn bàbá wa. Bí wọ́n sì ti ń ṣẹbọ kárí ayé nu. Àwọn bàbá tó bí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹlẹ́bọ làwọn bàbá tiẹ̀ náà. Àwọn ìran rẹ̀ ọba wọn lórí ẹbọ ni. Ní jẹ́ pé àwọn bàbá wa èyí ṣẹbọ. Òkè Mògún nílé Ifẹ̀ lọ béèrè, ọ̀sán gangan ọba máàkì kùtùkùtù ọba òwúrọ̀ lọ béèrè. Kí ni wọ́n ṣe? Àbí òòrè mọ́bà nígbà wọ́n sa nǹkan lu ọ̀rọ̀ Odùduwà tójú rẹ̀ fọ́, tí òòrè mọ́bà fi lọ bá dífá tí wọ́n fi ṣe ibi báyìí lẹ́lọ́ kan báyìí lẹ́lọ́ tẹ́ lọ́ mú wá. Ṣé fáyẹ̀sẹ̀ wà ni? Wọ́n wá ń gbé ifá, wọ́n ń gbé ifá ẹ̀ lẹ́yìn Odùduwà ní ifá dé. Lẹ́nu odidi ọba ilẹ̀ Yorùbá. Lẹ́yìn Odùduwà ní ifá dé. Ifá àtọ́dún wo? Ọ̀rọ̀ Ọ̀rúnmìlà àtọ́dún wo? Ṣùgbọ́n ẹ máa rí wọn mọ̀ sí bí ipá wọn mọ̀ tán, wọn ò sì mọ̀ tí. Nígbà tí ọba ń sọ ọ̀rọ̀ tó ti gbàgbé pé ọlọ́wọ́ àrèrè ọmọ Ọ̀rúnmìlà, alára àjèrò ọmọ Ọ̀rúnmìlà, táwọn sì ti wà. Àwọn ìlóró tẹ bá dé Ọ̀wọ̀, tẹ bá fẹ́ wọ ààfin lọ́wọ́ ọ̀tún, àwọn ìlóró àwọn tí wọ́n ní Ọ̀wọ̀ nu. Lẹ́yìn lẹ́yìn làwọn ọmọ Ọ̀rànmíyàn lọ jálù wọ́n. Mo sì ti fìwé ìwé History of Ọ̀wọ̀ hàn wá rí, tó ṣe pé wọ́n gbé lé orí pé àwọn bẹ̀rẹ̀ ìtàn ní ìwé tí wọ́n kọ, wọ́n lọ mú tàn wọn láti 1000 years sẹ́yìn ni. Látẹgbẹ̀rún ọdún kan ó lé sẹ́yìn wọ́n ti lọ mú tàn náà wá. Nígbà ọ̀rọ̀ Odùduwà gan kò tí ì tara wọlé tààràtààrà. Ṣé flag ni àbí network? Network yìí dá mi rò pé network ni, ọ̀dàgbọ́n wọn flag wa ni.
Ṣe alàgbà Àjànàkú bàbá nílẹ̀ṣà ó kàn yín ẹ tara kó tó bàjẹ́ jìnnà.
Táwa ń sọ fún wa nu, a fẹ́ kí nǹkan bàjẹ́. Ẹ má tẹ̀lé lọ́gọ́fà àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ má tẹ̀lé lẹ́gọ́fà wọn. Àwọn bàbá wa àáfàá ni wọ́n, àáfàá sì pọ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n ó ṣe wáàsí, wọ́n lọ. Àwọn tó jẹ́ lẹ́sìn ìbílẹ̀ náà wà. Nígbà wọn bá ṣe wáàsí táwọn náà bá gbọ́, wọ́n ń gba ìsìláàmù ni, kì í ṣe pẹ̀lú jàgídíjàgan. Ìjọ gbogbo jàgídíjàgan yìí, ẹ wá sọ kí lẹ ti ṣe. Ẹ dákọ kírísítẹ́nì tó gba ìsìláàmù lára yín, ẹlẹ́sìn ìbílẹ̀ tó gba ìsìláàmù, àfi báwọn yẹn ṣe ń kúrò ní ìsìláàmù. Ẹ mọ iye population ọmọ Yorùbá tó ń kúrò ní ìsìláàmù lójoojúmọ́ pé ẹ̀ ń dójú ti àwọn. Ẹ̀yin lọ́lọ́run ó sì bí. Ẹ mọ iye àwọn èèyàn tó ń kúrò nínú ìsìláàmù lójúmọ́. Bẹ́ẹ̀ wá bá yín náà, Kẹtẹ́ nìkan ló ní à kí ló yàtọ̀ láyé kó wọn ti mọ̀ kó lọ bá wọn oníṣẹ̀ṣe gà àwọn àáfàá tó ń lọ bá gan tí ń bẹ lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe ní ń bẹ lọ́wọ́ wọn. Wọn náà ní agbẹ́bọ ni, wọn ní àṣetutù ni, ṣé wọ́n parọ́ mọ́ yín? Iná ẹlẹ́sìn dé ta lẹ́mọ̀ ṣe fandafanda. Kò ní sí ìṣẹ̀ṣe ìlú àáfàá ní ìlú Ìlọrin ní ìbéèrè ní Ìlọrin. Tẹ́yìn gan sì ṣẹ̀tẹ́ ẹ̀mọ̀ pẹ́lẹ́ bọ ní àlẹ́ ẹ̀ wá ṣépè, ẹ̀ wá ṣépè. Nígbà tí ìyá ọlọ́sàn ọjọ́ sí tó ní ẹ wá ṣépè, àgbà ó parọ́ ni o, ó sòótọ́ ni o, ẹjọ́ ti kú kóòtù, àmọ́ ilé ẹjọ́ ọ̀dá ẹjọ́ kankan lórí rẹ̀, àárí bí ìgbẹ́jọ́ ṣe lọ, àmọ́ pé ayanjú ẹ̀ níta ni pé ìyá ọlọ́sùn gba ìsìláàmù. Àmẹ́mi Lájí Àbáàsì, mùsùlùmí ni mí, mùsùlùmí ni mí. Èmi ti wá fi àlùkùránì ṣépè nígbà tí kan nù yín jákúmọ́ọ̀lù tó lèmi ń jẹ olóńgbò, tó lèmi ń kẹ́bọ jẹ, mò ń jẹ ẹbọ, tó sì parọ́ mọ́ pé wọ́n ti iléeṣẹ́ rédíò torí mi, tó ní Fúlàní nìran bàbá òun. Mo wá ṣépè, ìwọ náà wá ṣépè. Wá ṣépè àti gbogbo àwọn ẹmẹ̀wà rẹ àtàwọn tó kù àti gbogbo àfáà ní òkè ṣe pé bẹ́ẹ̀ lọ ní nìkan o, ìgbà yìí tẹ̀ mẹ́rin bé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  ẹ ń fúláàgì wa ni.
Ọmọ Yorùbá ẹ má gbọ́ pàǹtí.
Wọ́n ti ń fúláàgì wa, wọ́n ti dé onú ti ń bí wọn. Kì í sàwọn àfáà lọ ní nìkan o, gbogbo àfáà ní o tẹ̀ mẹ́nu bébébébébé àti ẹlẹ́yin tẹ̀ ń pera yín lẹ́yìn ẹ̀yin lẹ̀ gbárùkù tẹ̀sẹ̀ yín lẹ́sẹ̀ wẹ̀ wá ṣépè. Bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ káyọ́ ọmọ rí iṣẹ́ lè gbéra yín pamọ́ fọlọ́. Ẹ̀yin jáde wá ṣépè káàtì ẹ̀ mọ̀ pé ẹ mọ́. Inú mi sì dùn nígbà tá lọ́lọ́run parọ́ mọ́ àáfà Làbíbù Lágbàjì. Ọ̀rọ̀ ẹ̀ dùn àáfà Làbíbù Lágbàjì. Àáfà Làbíbù Lágbàjì bá jáde pé wàláhì ń ṣépè pé àkọ́kọ́ òun èèwọ̀ wèrè débi pé òun àwọn amúwèrè lọ lé àlàpà, òun wà lọ bá a sùn, ó sì ṣépè. Irú tèmi fẹ́ nu sẹ́pẹ̀ pípọ̀ dá Làbíbù lójú ló ṣépè. Irú èpè tẹ lórí nǹkan tẹ́ ẹ̀ ṣépè lé pé tẹ́ ẹ̀ bá lo ẹran orí èèyàn rí, orí erí erí lẹ̀ ń pè lọrin, orí làwa ń pè erí. Tẹ́ ẹ̀ bá lo erí táwa ń pè ní orí ẹ́ẹ̀dì èèyàn, yálà òtútù àbí gbígbẹ o, tẹ́ ẹ̀ bá lórí, tẹ́ ẹ̀ bá lórí ẹ̀ ṣépè. Wọ́n ti ń fúláàgì wa o, wáàsí ti ya.
Fún Akínlóye mọ́, kí ni Sẹ́ríkí gbé ń dàrẹ́ àwé sọmọ eegun jẹ́ mítà kòkó rẹ̀.
Pé ẹ wàá bọ́ ta ọ̀ tẹ́ ẹ̀ bá lórí èèyàn rí kẹ́ ẹ fi ṣe nǹkan gbogbo, kẹ́ ẹ ṣépèlè ká tó bọ̀tàn yín ọmọdé, gbogbo tẹ́ ẹ kójọ lójú ayé ni kò parẹ́, kẹ́yìn náà parẹ́, kẹ́ ẹ mọ́ ráyè ká tó bọ̀tàn yín ọmọdé débi pé ẹ lọ́rùn. Tẹ́ ẹ bá wá tó lu ẹ̀yà ara èèyàn kó kúrò lórí èyí kó inú ẹ̀yà ara èèyàn ó tó bá kúrò ńbẹ̀, gbogbo nǹkan látẹlẹ́dẹ̀ ni o, gbogbo nǹkan tẹ́ ẹ jẹ ni o, gbogbo nǹkan tó lọ ń pè láràámù pátá tẹ́ Alukurani kàfà pàràmù táde sí kàfà pàràmù, tẹ́ ẹ bá lù ẹ tó ṣépè rẹ̀. Èèyàn di mẹ́ta tó wá kù. Bẹ́ẹ̀ bá sínú ẹgbẹ́ awo, tẹ́ ẹ̀ bá wọn sẹ́fá, tẹ́ ẹ̀ bá wọn ṣe ìmùlẹ̀, tẹ́ ẹ̀ bá wọn gbẹ́bọ, ẹ̀ tó wá sẹ́yìn náà lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀ wá ṣe pé àsìkò ìpè láwa yìí o, ẹ̀ wá ṣe pé èyí gbogbo
Ẹ fàdísá Akínlóye lẹ̀ kórí mú mi, ẹ jáwọ́ lọ́bẹ̀ tí ó yọ. Níjọ́ tó ti ń ṣèbàjẹ́ Akínlóye, èló lórí gbà mẹ́ lágbájá bí wọ́n kúkú ti ń ba Akínlóye jẹ́ tó kò fetí sí tiwọn, adìẹ tó sun tí ó tọ̀ lára rẹ̀ ló wà.
Ẹ wá ṣépè. Àmọ́ àwọn àáfàá tó lè ṣépè rẹ̀ tí wọ́n lè jáde, àmọ́ àwọn tí wọn ò lè ṣépè rẹ̀. Ẹ sì gbé Kúránì lọ́wọ́ báyìí náà ní òde bá ń ṣe o. Kódà yọ kó o ti já láàrin kó sáwẹ́ kan Kúránì mú lọ́wọ́. Ẹ wá ṣe kárí yín láti jọta àti sọ́sẹ́ rí wọ́n jáde, ẹ rí wọ́n jáde, wọn ò lè jáde, wọn ò. Àbí nígbà ọ̀rọ̀ le tẹ́ ń pe ànábì ló kùrọ̀, ànábì ní ẹ kó àwọn ọmọ yín, ẹ kó gbogbo ìyàwó yín, kájọ wá ṣépè. Ẹ̀kọ́ kọ́kọ́ wọ́n túká, inú ẹ̀ jáde o. Gáúsù tàn ní sọ̀rọ̀ yìí o, kútúbù tàn ní sọ̀rọ̀ yìí, ó yẹ jáde o. Àsìkò ìpè láwa yìí tẹ́lẹ̀ yìí lẹ́rù pé mi pé sẹ́. Mo sọ fún ìtí máa ń ṣépè láàrin mo ní tọ́ bá tó bẹ́ẹ̀ jáde, jájọ fi pè tàákà ọmọ pé èpè gidi ń bẹ ìtẹ́ máa ń ṣe dáadáa. Ẹ̀yin náà ẹ wo nǹkan, ẹ wo nǹkan sáàfà lélẹ̀ torí Ọlọ́run. Mọ̀ ń bọ̀ o, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mo fẹ́ fi nǹkan hàn wá. Ẹ wá wo nǹkan o. Ẹsẹ̀ wọn ò ní sọ̀rọ̀, wọn ò ní rí gbogbo eléyìí. Ìyẹn ọ̀rọ̀ ṣẹlẹ̀ Èèyàn ń sọ̀rọ̀ bóyá ìmọ̀ tí ẹ̀ ń jọ ń fà. Ó ní pé àtìmí tá a fà ń fà hàn, tá a fà ń fi hàn yìí, ìkíní ẹbọ ni. Nígbà tá a fọ́ wàá jáde, ẹ máa wo nǹkan o, ẹ máa wo, ẹ máa wà díìsì tá a fọ́ máa kà fún wa o, ẹ máa wo Ìsìláàmù tó
Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ṣé ọya tó ní followers ní Instagram?
Tẹ́lẹ̀ ní ẹ̀jẹ̀ ìpínlẹ̀ mo sì ń bọ̀ ń bí ilé tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn tó ń pè mí, ẹlòmíì lòun ò rí rí nínú àwọn bàbá wa tí wọ́n ń pè mí lè ṣe lè ó lè ní olè lókè, olè lókè, olè lókè.
But ẹ wá gbọ́ ẹni tí Jackman sọ fún wa, ìpè tó ṣẹ́.
Abẹ́sàlàyé nǹkan kan nísìnyí.
Àáfàá ni o.
Àbá yìí jíṣẹ́ fún mi
àwọn pè sákìyèsí ni o.
Kan tó ń tọ̀ wọ́n jáde mídíà ni. Nínú àwọn alùsùn náà ni.
Ṣẹ̀gbọ́n kan.
Ọlọ́jáde mídíà ọwọ́ agbé kínní kátì kan tí mo ṣe Kátì mi la ilaha illallah.
Èpè tá a sì ní wọ́n ṣẹ́. Èpè tá a ní wọ́n ṣẹ́, àáfàá lìsúnà òun ọ̀ṣẹ́ torí pé òun mọ̀ pé òun mórí bọ́ ń bẹ̀. Àmẹ́yìn ẹ̀jẹ̀ ń gbé kinní sápá bí, ẹ̀jẹ̀ ń gbé sápá bí, ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ lè ṣe àmọ́ ẹ̀yin ọ̀ṣẹ́ ọ̀ṣẹ́ nígbà kí lẹ fẹ́ ṣe fún ẹ̀ ní tẹ́ ẹ dúró déédéé bẹ́ẹ̀ ẹ máa gbọ́.
Ọwọ́ gbé jáde. Ọwọ́ ní kí ẹ tó lè mú ta lọ́lọ́run, àfi kẹ́ ẹ kọ́kọ́ mú Jackman. Ọlọ́ni ìyàwó mẹ́ta ń sọ pé ti Jackman nísìnyí. Ó ní Jackman tó gbé kátì mi yìí tó gbé jáde. Kátì kan tó rèé sẹ́ni báyìí. Mùsàlásù Sọ̀mọ̀dání.
Wọ́n fúláàgì wa ni ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n kó yé fúláàgì wa, ẹ má fúláàgì wa, ẹ jọ̀ọ́, ẹ má gbọ́ o.
Òun rèé lórí báyìí. Òun ti yé báwọn. Ẹ wá ní tí sọ yìí wọn lónìí.
ọ̀dà Áàtì mi tó mú lọ́wọ́ ẹ̀ ikí kò sí táyàtọ̀ sódù fáti wa plain sheet dà àbí o ok, mo ní plain sheet ń bì, kí náà ló fi yàtọ̀? Èmi náà tẹ̀ tiwa ní ìṣe báyìí ní ìní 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 mò ń bọ̀ ń fi hàn wá o, ẹ má bínú o, mo fẹ́ ṣe bíi mélòó kan kẹ́ ẹ bá lè rí ni. Mo fẹ́ ṣe bíi mélòó kan ni kẹ́ ẹ bá lè rí, kẹ́ ẹ bá lè rí ni. Ìbí yìí ni ìbí iná ìlàwá náà ń kọ yìí yìí báwa ó yé gbogbo tá a ṣe bì ló yá àwọn bàbá wa ẹbí náà ìwọ náà mú lọ́wọ́.
Wàhábù mọ̀ bẹ́ẹ̀ sọ.
Ilẹ̀ lábáwá tàwọn ẹlẹ́bùn ní ìbáwọ̀ ọjọ́ yìí lójú.
Ọlọ́run wọ́n yà lùbáríkà bàbá rẹ̀.
Àfa wa ni Ọlọ́run yà lùbáríkà bàbá rẹ̀, èpè di méjì.
Bàbá rẹ̀ ò ní ṣe ríire.
Èpè di méjì.
Wọn ò sì ní rí oríire nínú fámìlì yìí.
Èpè di mẹ́ta, àfa ni o, àwọn òbí sì ń ṣe ámì.
Ẹnì kó sì má ṣe héè.
Àmì àwọn eléyìí náà sì lọ́kọ́ ńlé o, ìyá ẹnìkan ni wọ́n o. Tí wọ́n flag wa ní ká lo nẹ́tíwọ̀kì míì gbà yẹn táyà pé wọ́n bá fẹ́ ká ṣètò. Ẹ jẹ́ ń gbé gbọ̀nà bí, ẹ jẹ́ ń gbé gbọ̀nà bí.
Àti la ilaha illallah ọ̀ma tí wọ́n ń pè ní kàtì. Al-insanu aduwwu ma jahila. Nígbà tí yóò kéwú, tí wọn ò kéwú fámìlì wọn. Ìran rẹ̀ ò kéwú rí.
Ẹ máa wo àdúrà nígbà ẹgbẹ́ ní kéwú.
Jahilun ibnul jahil. Kéwú ló fi ìwé ló fi ké kò kéwú dáadáa. Bàbá kéwú dáadáa ni kò ní mọ tí wọ́n ń pè ní kàtì la ilaha illallah. Yóò sì mọ tí wọ́n ń pè ní ọ̀pá. Wàhábù tí wọ́n fẹ́ ṣàlàyé lónìí yìí, bàbá dọ̀la ò tó gbé yìí o. Ẹnìkan ya odidi alukurani ó rí yìí ó wí. Èmi tí mo wá ń sàǹfààní la ilaha illallah báwo èèyàn. Láyé ṣe rí ire.
Ṣé táwọn ẹbí fún wa ni?
Lánàá ọkọ mú bàbá rẹ. Ọlọ́run yọ àlùbáríkà ìyá rẹ.
Ṣé ẹgbẹ́ nǹkan?
Ẹ̀gbọ́n ìyá rẹ gan ò ní sórí ire.
Ṣé ẹgbẹ́ nǹkan?
Ó tó bá wọn náà. Èyí ò ti tó bá wọn. Ọ mẹni ọfẹ tọ́. Ọ mẹni tó ọfẹ tọ́.
Ṣé ẹgbẹ́ nǹkan? Ẹgbẹ́ dáná sí.
Ẹ mọ̀ ẹ sì fẹ́ mọ̀ ọ́. Ó ti yé báwọn. Ṣé òun sínwín ni àbọ̀ òun sí èrè?
Ṣé ẹgbẹ́ nǹkan?
Àbí wèrè ló ń ṣe ẹ́?
Ṣé ẹgbẹ́ nǹkan àfáà ní o?
Sọ́wárí bó ti wá wí hun àbá bó ti wá wí ni. Ìwọ́n ń sọ fún ọ lónìí. Fíùsì tí wọ́n bí kí èèyàn láyé ajá kù lára rẹ lónìí.
Wọ́n ti mọ̀ pé oníbodè ò ní gbà, wọ́n ti lọ kóra wọn wá.
Já! Ẹ láti já! Sẹ́ẹ̀tì ni òtún ní sáfíìsì mọ́.
Pẹ̀lú òkú Ọlọ́run, jábí àwọn òní fún ọ ní mídíà sọ́bì lọ. Ọ̀ ní láti fi sọ́bì lọ jábí.
Èyí ò tó bá wọn.
Tó náà.
Jackman nù.
Gbogbo wa ni agbọ́n tí Jackmalu sọ.
Àáfà àwọn tí wọ́n ń bá.